La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV.
Orúkọ mi ni Olórí Ọpẹ́yẹmí Amọ̀kadé, ìyàwó Ọlátayọ̀ Amọ̀kadé Ìjẹ̀bú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore ńlá tó ṣe fún mi. Tí mo bá ní kí n máa sọ, mi ò lè kà á tán. Eléyìí kékeré ni nínú oore Ọlọ́run, but mo dúpẹ́ fún gbogbo oore tọ́lọ́run ṣe fún mi. Mo fi ògo fún orúkọ Ọlọ́run. Adẹ́rìn-pòṣónú ni ó dẹ̀, ó jẹ́ èèyàn gidi, is a good man. Àwọn olólùfẹ́ mi, àwọn olólùfẹ́ ọkọ mi, mo dúpẹ́ fún àtìlẹ́yìn wọn because láìsí àwọn kò lè sí àwa. So pẹ̀lú àtìlẹ́yìn wọn àti ìfẹ́ wọn làwa náà fi wà níbi tá a wà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn wọn. I love them. I appreciate them all. Kán máa padà lẹ́yìn wa o, torí wọ́n ní tí àwọn tó nífẹ̀ẹ́ èèyàn tó bá padà lẹ́yìn èèyàn, bí ìgbà tí Olódùmarè padà lẹ́yìn èèyàn ni. So kán jọ̀ọ́, kán sì máa nífẹ̀ẹ́ wa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí àwa náà ká tẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run ní jẹ́ ká dẹni àbùkù, Ọlọ́run ní jẹ́ ká dẹni yẹ̀yẹ́ lọ́wọ́ wọn. Bọ́n ṣe ń nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á jẹ́ kán túbọ̀ máa nífẹ̀ẹ́ wa. Gbogbo wa pátápátá la dẹ̀ máa ṣe ohun rere lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á ṣe ìtọ́jú báyìí lọ fún gbogbo wa, àtàwa àtàwọn fans wa. Ọlọ́run á ṣe ìtọ́jú báyìí lọ ìjọ àtàwọn tó tún ti ní èyí tó jù báyìí lọ jù báyìí lọ tó sì tún nífẹ̀ẹ́ àwa tá à ní tó wọn. Ọlọ́run á tún ṣe èyí tó tún ju èyí tí wọ́n ní, Ọlọ́run á tún ṣe fún wọn lágbára Ọlọ́run. I wish everybody Merry Christmas and Happy New Year in advance.
Bàbá kìíní ló ráyè bẹ́ẹ̀, ó jẹ́ tẹ̀rí tẹ̀rí èwo bí torí èwo ó jẹ́ ìjẹ́kọ̀ọ́ra sábẹ́ ẹ̀. Ó kéré.
Ó dá ẹja àti ìwọ tó tó. Ẹ fi prayer fẹ́ ṣàdúrà fún ẹ ṣàdúrà fún ìyáǹkù fíìmù lẹ́nu ẹ má ṣe
Èyí ẹ pé bàbá rẹ̀.
Ṣe prayer fún náà kẹ́ tó fún
Lágbára Ọlọ́run, gbogbo tí àwọn tí wọn náà wò kó tó sọ̀rọ̀ àjẹ́, Ọlọ́run á ṣe wọlé báyìí. Ọlọ́run ti ṣe wọlé kò ní bàjẹ́. Kò ní pín o, orí ẹ tó jó nílé kan nílé méjì nílé mẹ́ta. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ilé àkọ́kọ́ lágbára Ọlọ́run á ṣe gbogbo bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí Jésù Kristi Olúwa.
Ẹ gbàdúrà tó máa gbà Ọlọ́run máa bọ̀ orílẹ̀ ẹ̀mí ṣe ilé àkọ́kọ́ ilé ara Ọlọ́run máa ṣe ara débi pé wàá máa da lára, wàá máa da lára ìgbà náà wàá máa dà bí àwọn kẹ̀kẹ́ àkọ́ṣe wọn mọ́ bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Ọlọ́run á fi kò ní fi kúrú ẹ̀mí.
Àmín, dára ma. Fine ma.
Àmín. Nítorí pé fún ẹ lọ́mọ kò ní fi gbà yà. Nítorí pé fún ẹ láyà kò ní fi gbà láfíà. Bí mo ṣe fẹ́ kórí fún ẹ kórí bẹ́ẹ̀ fún mi náà. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún mi.
Àmín.
Àmín sí ẹ láyà.
Dára mọ́.
Àgbéga ńlá.
Ẹ jẹ́ kí mọ́mì kọjá. Àmín. Àmín.
Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Ṣáájú fi nǹkan kan sí, fi nǹkan kan lé.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Àmín.
Gbogbo ẹni tí eléyìí tó ṣe lọ́wọ́ náà bá ṣe láṣẹ.
Àmín.
Ó wà níta ní ìjẹ.
Àmín.
Ó níta jẹ.
Àmín.
Àlékún rere náà tó máa ṣe.
Àmín.
Òòrùn náà wò ní títorí kó gbélé ìkàlẹ̀. Kó àfi ẹ́ ṣàwátì.
Àmín.
Ọlẹ́ ẹ̀ á máa pọ̀ sí.
Àmín.
Ní wàhálà, ní dààmú. Lẹ́yìn tó sílé ìtàn, ọ̀pọ̀ ohun rere lọ́nà máa ṣe.
Àmín. Wala quwwata illa billahi al-azim. Wala quwwata illa billahi al-azim. Wala quwwata illa billahi al-azim. Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Wàá tún ju tiwa lọ. Ìwọ náà do nílẹ̀ bíi tiwa ń kúrò. Wàá do nílẹ̀ púpọ̀ tó tún ju tiwa lọ.
Àmín.
Ṣé bí wọ́n ló yà lẹ́ẹ̀kan?
Orúkọ mi ni Elizabeth Osarime. Mo jẹ́ niece Ìjẹ̀bú. Ìjẹ̀bú is my uncle. I just want to say I'm so very happy for him and I wish him more good things of life. Mo gbàdúrà wípé eléyìí á jẹ́ ìbẹ̀rẹ̀ ohun rere nínú ayé wọn àti nínú ẹbí wọn.
One, two, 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 two,
Ojoojúmọ́ là ń ṣayé o, ayé o. Luckily o, olówó tí mo fẹ́ náà. Me, I just want to be happy. Me, I just want to be happy.
Two, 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 one, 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 one.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, Ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV.